Jọ ṣe dáadáa ni, ṣàlàáfíà lẹ́wà, gbogbo lè ń kọ́ o. Ẹ̀yin ará lé, mo kì í káàbọ̀ sórí àkọ́tún ètò wa, ètò yín, Àjọrò, lórí Kilarigbo Live TV pẹ̀lú ẹ̀mí ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, AY Bello, the star boy presenter. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé mo ṣe máa ń wí ní gbogbo ìgbà wípé èmi lọmọ wọn lóńdó ẹ̀gẹ́, ọmọ aríyìn jaja, ọmọ àfi gbogbo ọjọ́ jẹyán gbọ́ra jìgìjìgì bẹ́ẹ̀ sì di odó tún mú yán jẹ sí, torí kò sí nǹkan tó fi ń ṣàwá, àwa máa fi ń gbé bọ́dì ni. Mo mọ̀ pé àlàáfíà lẹ́wà torí ojú tèmi tiẹ̀ ń wò, mo rí pé ó gún régé, gbogbo ẹ̀ ń dùn wò dáadáa. Ẹ ó yá, àtúntì fẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn. Àwa lọmọ alára àgbà yìí dá àrà náà láà máa dá àkókò ní dáná lọ́lọ́ Elédùà. Pẹ̀lú mi nínú kulu ní lórí Àjọrò fún eléyìí tọ̀tẹ̀ yìí, eléyìí tá a wà nínú yìí, hey, ó gbóná fẹlifẹli. Pẹ̀lú mi nínú kulu lọ́tẹ̀ yìí lórí Àjọrò lórí Kilarigbo Live TV. Ah, ẹ wo ẹja ńlá òun náà ni ìwọ wá gbé yìí. Mo tẹ̀ fẹ́ gbìyànjú láti ṣe bí wọ́n ṣe máa ń ṣe kí n lè fún yín ní, mo fẹ́ fún yín ní clue kékeré. Ẹ wo, mi ò lè ṣe dàbí ẹni tó ń mọ nǹkan rẹ̀ ṣe gangan. Ẹ yá, ẹ jẹ́ kí n gbàlejò mi wọlé, Dẹ̀jọ́ Túnfúlù. Ń gbá àwọn olólùfẹ́ yín bó ṣe máa ń pè yín. Ẹ bá wa kí àwọn aráalé torí pé kí ni kọ́ lè mọ̀ wípé ẹ ti wà nínú kulu pẹ̀lú mi rí.
Sàlámàlékún onílé. Sàlámàlékún onílé, onílé Musa lámọ̀ sàlámàlékún onílé.
Ẹ ti fẹ́ affect èmi gan báyìí.
How are you doing today? How are you doing yesterday? How are you going to do tomorrow?
Ẹ̀yin ará ilé, gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, ẹ̀rín la máa fi gbogbo ọjọ́ ìnírí torí ta bá fi wọ́n lẹ̀, àní kúrò ń bí bọ̀rọ̀. Ẹ bá ẹ kí wọn dáadáa, ẹ kí àwọn ará ilé kó túmọ̀ pé ẹ ti dé, ẹ ti dé.
Ẹ mo kí gbogbo ojú tó ń wò wá lórí ètò Àjọrò lórí ẹ̀rọ alátagbà Kilarigbo Live.
Bẹ́ẹ̀ni, lórí Kilarigbo.
Ẹ ṣé àdúpẹ́ gbogbo bí ẹ ṣe ń tẹ̀lé wa, Ọlọ́run á máa tẹ̀lé yín o.
Àmín.
Èṣù ò ní yálé yín.
Àmín.
Àlùbáríkà ò ní fi lé yín sílẹ̀.
Àmín.
Thank you very much.
Àmín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé alára ni wà, àwa náà lákòókò máa ń dára, a máa ń fi ara, a máa fi ń ṣeré ni, ó ti mọ́ wa lára. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Àjọrò. Dẹ̀jọ́ Túnfúlù, gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ṣe mọ̀ yín, kí lẹ lè sọ nípa ìrìn àjò yín láti máa ṣe bọ̀, pé bẹ́ẹ̀ ṣe wọ inú eré ṣíṣe, àwọn wo ló fà yín, tó fà yín tẹ̀tẹ̀ wọlé, àwọn wo ló mú yín dání, àwọn wo ló tọ́ yín sọ́nà wípé ó yá, máa lọ lọ ṣeré?
Gbogbo ìrìn àjò ẹ̀dá láyé yìí, kó máa dúpẹ́ ni. Lọ́jọ́ rírí jẹ, kó máa dúpẹ́. Tó o bá rí jẹ, kó máa dúpẹ́. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Ó ní gbogbo ohun tó ń bá ṣe dídára ni.
Bẹ́ẹ̀ni, dáadáa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò náà. A bẹ̀rẹ̀ ìrìn àjò náà láti ìgbà kékeré wa, nítorí ní àdúgbò wa, mo jẹ́ ọmọ bíbí ìlú Abẹ́òkúta ní Ogun State.
Báwa.
Ṣùgbọ́n ìyá àti bàbá mi, Ìdúmọ̀tà ni wọ́n gbé. Ìyá mi jẹ́ ọmọ Èkó. Ìdúmọ̀tà ni wọ́n bí mi sí. Ìdúmọ̀tà ni mo ti lọ iléèwé. Mo lọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Ansarudeen Primary School ní Ereko. Mo lọ secondary school, Dolphin High School, Èbúté Ẹlẹ́fun. Mo dẹ̀ lọ Modern Way Nigerian School of Printing. Ṣùgbọ́n nígbà tá a kéré, àwọn òṣèré lọ yí wa ká ládùúgbò wa. Talking about Black Wahab Ẹmúlẹ̀wò, kọ́lọ́n foríjì wọn, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmín.
Bàbá Magí, kọ́lọ́n foríjì wọn, kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Bàbá Rafiu Balógun, Balógun Theatre, ọkọ àǹtí mi Fausat Balógun Àbẹ̀ní Ajagun nígbà yẹn, tó wá di Madam Sajẹ lónìí.
Màmá nìyẹn.
So àdúgbò wa ni wọ́n ń gbé. Ìkẹ́ Amúdílẹ̀ ló máa ti ń ṣe practice táwọn èwe ìwòyí ń pè ní rehearsal for now. Ìkẹ́ Amúdílẹ̀ ní Alákòrò ló máa ti ń ṣe practice. So àwa ọmọ kéékèèké àdúgbò láti Agoro Street, a máa tẹ̀lé wọn lọ, a máa lọ wo bó ṣe ń ṣe. So bó ṣe ṣe yẹn làwa náà máa rí, tá a máa kóra wa jọ ládùúgbò, tá a máa ṣe èmi bàbá Balógun, èmi làbẹ́ní Ajagun tó jẹ́ Ṣàjẹ́ lọ́jọ́ tòní, àpé àwọn máa ṣe. Ṣùgbọ́n nígbà ìtẹ̀síwájú dé, a lọ sí Dolphin High School. Nígbà yẹn ni wọ́n dá àwọn voluntary organization sílẹ̀. You can join Boy Scout, you can join Red Cross, you Kanjarin Boys Brigade, Muslim Student Society, so àti Entertainment Society. So mo join Boy Scout àti Entertainment Society. Ìgbà yẹn láti bẹ̀rẹ̀ díẹ̀ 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 tó fi wá di odindi.
Ẹ tá bá wá ní kí a wo gbogbo ìrìn àjò yẹn láti máa ṣe bọ̀ yín, ẹ ti dárúkọ àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n wà ní ẹ̀ka ti òṣèré Nollywood, àwọn tó ti jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn, irú àwa yìí, èmi lè má mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ dárúkọ ẹ̀ torí àgbàlagbà ni wọ́n. Àtẹ mama Madam Sajẹ àmà wọn. Ta lè sọ wípé
But tí n bá pè ní Abẹ́ní Ajagun, o lè má mọ̀.
Mi lè mọ̀ wọ́n, mi lè mọ̀, mi mọ̀ gbà mi lè parọ́.
So Black Wahab yẹn, Ẹmúlẹ̀wò, kọ́lọ́n foríjì wọn bó tẹ́ ń sáré bẹ̀rẹ̀. Àwọn ni ọ̀gá, mi lè sọ bóyá ọ̀gá ni wọ́n, ṣùgbọ́n àwọn ni aṣíwájú group tí àwọn Ajírébi àti Gódógbó wà ń gbà yẹn tí a mọ̀ láláwàdà láti kékeré.
Kékeré.
So
Táwa ni ẹni gan tó fa ẹ̀yìn tẹ́ lè sọ wípé, ah, ẹni òun ló mú mi wọnú tíátà lọ nísàn?
Mi rò pé èèyàn wà, but later later tí mo ti ń ṣeré, tèmi náà ti dá, tí mo ti kó eré jọ, ọmọ kékeré, akéré gan, bóyá lajú bóyá bíi 12, 13 years lọ then, ta kó eré jọ tí mo ń jẹ́ Bàbá Kòyó nígbà yẹn. So àwa ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Ìgbà yẹn ni mo wá lọ lu holiday lọ́dọ̀ ẹ̀gbọ́n mi kan, Abdullateef Ekelojú, ó ti kọ́ lọ́n foríjì wọn, wọ́n ti kú.
Ah, àwọn èèyàn máa ti
So mo lọ lo holiday níbẹ̀, mo wá rí boy kan tájọ máa ń gbélé, tájọ ń gbé, tí mo à ń gbélé, àwọn ní yàrá wọn tẹ̀lé yàrá bọ̀dá mi. So mo kàn rí lórí tẹlifíṣàn ní NTA Channel 7, wọ́n ń pe program yẹn ní tíátà ọmọdé. Gbogbo àwọn tó wà ń bẹ̀ bíi set mi náà ni wọ́n. Èyí tó bá jù mí lọ jù ló máa pé bóyá bíi 16 then. So mo wá lọ bá boy yẹn, mo ní àmì náà máa ń ṣe, èmi náà ṣó alágbára tíátà látẹ̀kọ̀, èmi náà máa ń ṣe tíátà látẹ̀kọ̀, pé mo dẹ̀ fẹ́ wà nínú eré yẹn. Ló wá mú mi lọ bá Àràbà ńlá, Àràbà Owólabí. Ìyẹn náà kò jù wá lọ, set náà ni wá. Ó ṣáà mú mi lọ bá pé ọ̀gá àwọn nìyẹn, pé òun ni ó mọ èèyàn ní, ló mọ Mrs. Oyekan ní NTA 7. So bébí náà ṣe tẹ̀lé wọn lọ ní next week Thursday yẹn, wọ́n máa record eré yẹn láàárọ̀. Òun ṣeré tí wọ́n rí, wọ́n máa to ilé bíi village headmaster ní then. Wọ́n máa to ilé, wọ́n máa ilé ọba, wọ́n máa to ilé ọba rèé, ilé ìjòyè rèé. So it's like your studio, ṣe mọ another set tún níbí. So that is it. A ṣe bẹ̀rẹ̀ láti gbà yẹn náà nìyẹn. À ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n rí wa lórí tẹlifíṣàn. So a lè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ láti gbà yẹn. Later mo tún wá join Àkùkọ Gàgàrà, Kọ́láwọlé International Theatre Group lórílé. Ìyẹn la lè pè lọ́gàá mi.
Ẹni tó ní theatre group Àkùkọ Gàgàrà.
Eh.
Ẹ tá bá wá ní ká máa mú ní ení méjì mẹ́ta, tá à ń ka ọdún náà ní ọdún ìkíní, ọdún kejì, á ti tọ́dún mélòó báyìí tẹ̀lé sọ wípé ẹ ti wà ní Industry tẹ̀ ti ń ṣeré?
Industry. Àìkọ́mọ fọlọ́mọ.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin àgbà náà lè máa sọ bẹ́ẹ̀.
Ká ṣáà mú ní 1983, so you can start your calculation.
Pé kí n lọ mú, kí n mú gègé mi, kí n bẹ̀rẹ̀ sí ní máa ṣe.
A pè ní 1983.
Ah, tá bá wá wò ní ọdún 1983 tẹ́ ẹ sọ yìí.
Nígbà tá a wọ secondary school.
Ọdún 1983, tá bá ní ká mú, ó ti lé ní, ah, ìyẹn lé lọ́gbọ̀n ọdún.
A dúpẹ́ fọlọ́run.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká wá mú lọ sí ẹlẹ́nu lọ́lọ́ yìí. Ó ti tó bí ọjọ́ 3 kan tí a lè sọ wípé èmi ò tèmi lè sọ wípé ok, Àtẹ̀jọ́ tún fún lọ́wọ́ àtọjọ́ 3 tí mo rí nínú àwọn sinimá ọ̀kan òjọ̀kan tí ó pé ẹ ti kópa nínú ẹ̀, àbí bóyá èmi mi ò dẹ̀ wo àwọn sinimá eléyìí tí ẹ ti kópa ń bẹ̀ ni o. Ṣùgbọ́n ní tèmi, ó tó bí ọjọ́ 3 tèmi ti rí yín nínú sinimá.
Ó dà bẹ́ẹ̀.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Dàbí pé ẹ̀yin ni ẹ̀ current. Yeah.
Ẹ jẹ́ káwọn tó fẹ́ current nílé ẹjọ́ current.
Fíìmù tèmi gangan ṣẹ̀ṣẹ̀ jáde.
Ṣúgà já, ẹja mọ̀ àwọn ìlànà òun náà la ṣe gbé wà lórí Àjọrò kó lè mọ̀.
Táwọn èèyàn dẹ̀ wò tí kò ní pé fíìmù abẹ́lé tó popular, Jídé Jẹ̀ǹdọ̀.
Ó tán.
So tó popular ṣẹ́ni.
Ṣúgà já. Àbọ̀n ni ẹ lo gègé rẹ̀.
Òun rè ṣẹ́ni pẹ́yìn lẹ̀ current.
Irọ́ ni o.
Ẹ̀hẹ́n.
Ẹ sọ díẹ̀ fún wa nínú kí ni Jídé Jẹ̀ǹdọ̀, kí ni a lè sọ wípé ó jẹ́ ohun tí ó bí sinimá ọ̀hún?
Lọ́wọ́lọ́wọ́ báyìí, According to Yorùbá movie viewers, òun ló sì fún ní number one tó jẹ́ Yorùbá comedy movie. Ẹ lè wo lórí YouTube, ó wà lórí YouTube.
Ṣúgà já.
Ó wà ní Yorùbá Wood. So ẹ lè wo ń bẹ̀, kí n má polówó, kó má dàbí pé mo ṣáǹsì yín. Ẹ mọ̀, ẹ máa ń gbowó polówó, kó má dàbí pé mo ṣáǹsì yín. Jẹ́ káwọn èèyàn lọ wò lórí
Àwa tiẹ̀ nice ní tiwa, àwọn èèyàn gbowó púpọ̀.
Ẹ jẹ́ káwọn èèyàn wò lórí Yorùbá Wood.
A nice ní tiwa.
Lórí YouTube.
Àwa nice bí nice nítorí àwọn òǹgbowó púpọ̀. Ẹ ká má wá fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ ṣe sinimá kan ní ọdún 2014, tí ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí.
Ẹ sọ
Igbó Sambisa.
Igbó Sambisa yẹn kì í ṣe sinimá nìyẹn, that is dancing drama. They call it dance drama.
Dance drama ni. Dance drama ni. Nǹkan kan ṣẹlẹ̀ ńgbà wọn, ẹ ṣáà wò.
Kí ló ṣẹlẹ̀?
Ó fẹ́ fara pẹ́ nínú àwọn ìwádìí eléyìí tí mo ṣe pẹ̀lú nígbà tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ ẹ parí sinimá náà Tẹ́ ẹ pòpọ̀ tí gbogbo ẹ̀ ń lọ dáadáa, ó fẹ́ jọ bí wípé ẹ ní àwọn ìlera kan nígbà tí sinimá nígbà tẹ́ ẹ parí sinimá ọ̀hún, bíi pé ẹ̀ ń pọ̀ nǹkan kan bóyá látàrí àwọn.
Tá ń pòpọ̀. Nígbà yẹn ṣá. Ìyẹn ti pẹ́, ìyẹn sinimá yẹn ti pẹ́ jù yẹn lọ.
Ó ti pẹ́ jù yẹn lọ. Kí ló bí yẹn? Kí ló bí ìṣẹ̀lẹ̀ yẹn?
Ọlọ́run kó ṣàjẹ́ ká gbádùn ara wa ní Nàìjíríà yìí. Kí Ọlọ́run ṣàánú àwa òṣèré ni. Ẹ rí nǹkan tí ó ṣẹlẹ̀ níjọ́ yẹn, kò yẹ kó ṣẹlẹ̀. Mò ń lọ, kò yẹ pé mò ń pọ̀ nǹkan, ẹ̀jẹ̀ ń jáde nímú mi ni. So mo ó ẹni yẹn gan, mistake ni ó fẹ́ ó mistake ló ṣe, kò ń ṣe pé determination lórí yín. Èrò ti pọ̀, àdẹjọ́ dẹjọ́ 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 tó ṣe ń fà mí, àwọn kan tó jẹ́ àwọn máa gbowó lẹ̀, àwọn máa ṣe gbá, àwọn máa ṣàwó. Bọ̀bọ̀ yẹn ó kàn fún mi ní ẹ̀ṣẹ́ ní imú báyìí ni. So bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní bleed yẹn.
Kí ló bí àgbára wa lẹ́sẹ̀?
So mo bleed fún bí ẹ̀jẹ̀ yẹn ò stop fún bí 7 days. So ṣùgbọ́n a dúpẹ́. Bí mo ṣe ní gbogbo ipò tẹ́lẹ̀ bá wà, kó máa dúpẹ́.
Ẹ mẹ́nu bà nǹkan kan, ẹ ní tí kí ni tí ẹ rò wípé ẹ ń sọ̀rọ̀ nípa ìjọba.
A fẹ́ kí ìjọba kan support the industry yìí, they don't, but a dẹ̀ ń sanwó. At least kí movie kan tó jáde, ó máa lọ censors board, a máa san due wa fún wọn. So
Bí èlò ni ẹ ń sọ fún censor board?
Ó depend, grade ni. So it depends on your movie.
Irú Ká mú sinimá Jídé Jẹ̀ǹdọ̀ ẹ̀, nígbà tẹ yóò gba censor board kọjá.
Ah, ẹ má jà lọ síbẹ̀ yẹn.
Ẹ ká má lọ bẹ̀.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀.
Ọ̀rọ̀ tún pọ̀ ń bẹ̀.
Ẹ má jà lọ síbẹ̀.
Ẹ ṣáà wò ẹ.
So nǹkan tèmi kàn fẹ́ ni pé kíjọba support industry yìí. Ah, we have industry tó jẹ́ bíi tiwa yìí náà around us ní world. So we have Hollywood, a ní Bollywood, a ní Kannywood, a ní gbogbo ẹ̀. Tẹ́ bá wo àwọn Hollywood movie náà, bá ṣe ń ṣe movie náà ló ń ṣe tiwọn. So wọ́n dẹ̀ make it. But in Nigeria, ẹ̀yin náà sọ ń sìn, ok, a ṣe movie, kí movie yín tó jáde, wọ́n ti ń tà fún yín tẹ́ mọ̀ ń pa ẹ̀. Ṣé àwọn pé kò sí security fún wa gan nìyẹn? So ẹ ṣáà jẹ́ àfi kákan bá bẹ̀jọba ni pé kán fún wa ní support.
Wípé n tẹ̀ sọ lọ́rọ̀ kan ni wípé ìjọba ò fi taratara dá sí à ń gbé sinimá jáde, wọn ò fi taratara kọ́ bí ara láti gbárùkù ti ẹ̀yin tí ẹ jẹ́ òṣèré Nollywood lórílẹ̀‐èdè Nàìjíríà.
Kán Wọn fi taratara dá sí, wọn fi At all, at all. At all. Sure na, ó tọrọ lè ní ká má sọ̀hún. So àwọn kan wà nínú wa náà tí wọ́n tẹ́ máa rò pé wọ́n ti ṣe eré ló ń ṣe, olówó ni wọ́n o. They have their another business tí ẹlòmíì ò lè ṣe, tẹ́lòmíì dẹ̀ tún lè ṣe. So that is it. Ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ fúnra wa.
N tí ẹ sọ ń bẹ̀ ń fẹ́ dàbí àdìtú àwọn business tí
Ẹ jẹ́ a máa bẹ́tò bọ̀.
Ká tún máa bẹ́tò lọ. Ọlọ́run àkókò ṣọ́ wa. Ẹ kílẹ̀ lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ agbanilẹ́sẹ̀ tí ó di wípé ẹ̀jẹ̀ ń yọ fún bí ọjọ́ 7 gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ, ǹjẹ́ a ti ẹ̀ rí ọ̀kọ̀ọ̀kan nínú àwọn tí wọ́n jẹ́ tó jẹ́ ara wọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀ ní inú industry Tí wọ́n tiẹ̀ sọ pé, "Ah, Dẹjọ́ o, ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀?" tó tiẹ̀ náwó ìrànlọ́wọ́?
Ah, èmi jẹ́ èèyàn kan, even gan, ó ní time gan tí mo sick gan. Èmi, Ọlọ́run má jẹ́ a ní ìṣòro, Ọlọ́run má jẹ́ a rí ìṣòro tó máa máa, ẹ tún jẹ́ a kúrò ńbẹ̀. Ọlọ́run má jẹ́ a ní ìṣòro tó máa máa fi wá tọrọ owó.
Ó nídìí torí.
Òun náà mo ti parí yẹn. Òun mo ti parí yẹn.
Àwọn olólùfẹ́ yín dẹ̀ wà nílé tó jẹ́ wípé.
Ah, ẹ jẹ́ a fi lẹ̀ bẹ́ẹ̀. Torí àwọn tí wọ́n ń fi tọrọ owó náà kò ń ṣe dúdùn inú wọn. Mùsùlùmí ní kádàrá Allah wákàn kadir. So, àyànmọ́ ẹ̀dá ò ní tàsé.
Pé ká tún máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ jẹ́ a máa dúpẹ́ ni.
Káwọn ará ilé wọn, Dẹ̀jọ́ Túnfúlù ní ẹ máa dúpẹ́ fún àwọn, kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí wípé àwọn ò wà lára àwọn tí wọ́n fi ń tọrọ owó, ẹ̀ sì ní sí lára wọn lọ́lá Elédùà.
Ẹ sọ pé kí n sọ pé Sàbúrì ọmọ no network.
Ẹ mo sọ pé kó sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Mo tó wá ní pé kó ṣẹ́jú sí i, kó ṣẹ́jú sí i.
Ìyá Sàbúrì, ẹ sọ pé ń ṣẹ́jú, ẹ sọ pé ń ṣẹ́jú, ìyá Sàbúrì, ẹ sọ pé ń ṣẹ́jú.
Ah, mo sọ bẹ́ẹ̀, mo ní kó ṣẹ́jú sí i ooo. Ah, ooo.
Ẹ̀yin lẹ bá wo jẹ́, ẹ sọ pé ń ṣẹ́jú.
Ó ti jáṣẹ́ nísìn. Ó ti jáṣẹ́.
Ẹ jẹ́ ká wo àti máa ṣe bọ̀ yín gẹ́gẹ́ bí ẹ ti ń ṣe bọ̀, àwọn tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀, báwo ni ìbáṣepọ̀ yín ṣe rí pẹ̀lú àwọn tí ó wà ńbẹ̀ báyìí àtàwọn tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀?
Ah, èmi jẹ́ èèyàn kan tí Ọlọ́run fún ní ọgbọ́n, ọgbọ́n any condition ni kò wà. Bébi bá ń pa gbogbo ìlú, tébi ń pa mí, màá wà lára wọn, a jọ máa máa. Tó bá dẹ̀ tún jẹun tó tún wà lọ́wọ́ mi náà, a jọ máa máa jẹun ni. Ṣé rí, mi ò mọ̀ bí mo ṣe máa sọ, òwe ni mo fẹ́ pa o. Wọ́n ní o wà lókè, àwọn kò fa àwọn tó ń bọ̀ lẹ́yìn ẹ sókè torí tó bá fẹ́ jábọ́, àwọn náà ló máa tún lift ẹ. So ẹ rí i pé gbogbo any level ni máa ń wà. Tágbàlagbà bá àwọn tí wọ́n jù mí lọ tó bá ń ṣe, ẹ máa wà ńbẹ̀. Àwọn tí wọ́n tó mi tó bá ń ṣe, ẹ máa wà ńbẹ̀. Àwọn tí mo jù lọ gan fáfà, ẹ máa rò pé set ni wá. So kíní yẹn máa ń fún èèyàn ní opportunity láti lè máa move pẹ̀lú any category àti any, kí ni wọ́n ń pè kíní yẹn Yorùbá, ipò tó wà lọ́wọ́lọ́wọ́. Torí tó bá lọ ń rò pé big man yẹn, ṣe rí, tá bá lò pò lówó bí Abíọ́lá lénìí, tó bá dọ̀la ẹlòmíì tún máa lówó ju Abíọ́lá yẹn lọ. So o ní láti rẹra ẹ ńlẹ̀ torí àwọn tó wà lẹ́yìn ẹ̀ kán lè bá ẹ tò. Ẹlòmíì máa wà tó máa ní, tọmọṣẹ́ ò ní lè súnmọ́. Èmi ò ń ṣe nǹkan bẹ́ẹ̀. Even àwọn ọmọọṣẹ́ mi míì gan, orúkọ ló ń pè mí torí wọ́n rò pé set ni wá. Àfi torí ẹ bá pé. So ìyẹn ló máa jẹ́ kí èèyàn sì wà fit láti máa bá any level tó bá dé lọ. Ṣé mọ̀ level nílé ayé yìí bó ṣe ń lọ rèé. Tí wọ́n bá lọ rò pé level ẹ̀ high, wọ́n ṣe máa cross ẹ̀ rí, wọ́n á kàn fi ẹ́ lẹ̀ níbi level ẹ̀ yẹn. Wọ́n tún move lọ nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So that is it.
Ẹ jẹ́ kí n tún mú báyìí. Kò sí bí ẹ̀dá ṣe fẹ́ wà nílé ayé tí kò ní ní àwọn ìdojúkọ kan tàbí òmíràn nílé ayé. Ó wà lára ohun tí Ọlọ́run Elédùmarè gan dá pẹ̀lú wa, á ní ìdojúkọ. Ṣùgbọ́n léyìí tó jẹ́ pé àwọn ẹ̀mí mímọ́ gan sì sọ wípé ká tújú ká nítorí pé kí ni òun ti ṣẹ́gun ayé. Báwo ni, kí n kọ́kọ́ sọ wípé mo bá yín kẹ́dùn ti aya yín eléyìí tí wọ́n jẹ́ Ọlọ́run nípè ní bí ọdún bíi mélòó kan sẹ́yìn. Àmọ́ látìgbà tí wọ́n ti jẹ́ Ọlọ́run nípè, aya tuntun eléyìí tí ẹ fẹ́, báwo ni ẹ ṣe, àti pé ká sọ wípé ìgbà tí àwọn kọ́kọ́ lọ, báwo ló ṣe rí? Àti pé irú báwo ni ẹ ṣe jáde kúrò nínú gbogbo ìrora àti gbogbo làálàá yẹn débi wípé ẹ fi fẹ́ ẹlòmíràn?
Ká ṣáà máa dúpẹ́ ni. Ẹni tó máa kú léni ò ní kú lọ́la. Òròmọdìyẹ tó máa dàgbà, àṣá ò ní gbé. Ká máa dúpẹ́ ni. Mo ti sọ síwájú pé ipòkípò tí a bá wà nílé ayé yìí, ẹ jẹ́ ká máa dúpẹ́. So Ọpẹ́ náà ni kọ́lọ́run bá àforíjì, kó bá tẹ̀ sí afẹ́fẹ́ rere, gbogbo àṣìṣe ẹ̀ lọ́run kọ́lọ́run parẹ́.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó bá kú tó bá wọ wèrè àbí tó sì ń gbé kiri láti gbà yẹn dì sí, kí la fẹ́ bọ́ Ọlọ́run fà? A dúpẹ́ fọlọ́run.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alápàdúpẹ́ ni.
Madam tó wá wà nílé ńkọ́ báyìí?
Àwọn sí nílé báyìí, wọ́n wà ní Germany, wọ́n lọ school níbẹ̀.
A lérò pé
A sì sọ̀rọ̀ níbi tí mo jókòó sínú reception yìí sìn.
Ìbà ẹ bá wa kí wọn pé gbogbo ikọ̀ Kí la rí gbọ́ pátápátá, à ń kí wọn torí wípé kí ni a rí wípé wọ́n ń tọ́jú yín gidi, Ọlọ́run sì tọ́jú àwọn náà. Ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa àwọn tí àwọn olè tiẹ̀ lè sọ wípé wọ́n ti gba ipasẹ̀ yín, tí wọ́n ti rìn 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 rìn, tí wọ́n ti rìn lókè.
Ah, wọ́n pọ̀ o.
Ẹja máa mú ní ọ̀kọ̀ọ̀kan, àwọn ilé ìtẹ́ bá lè rántí ẹ̀kọ́ máa mú wọn lẹ́yọ̀kan.
Àwọn pọ̀, gbogbo wọn mo rántí. So èrò pọ̀ ta tó jẹ́ pé a ti di ọ̀rẹ́ àti kò tiẹ̀ lè dánmọṣẹ́ mọ́ ẹ. Tó bá ń sọ̀rọ̀, tó bá ń ka cameraman in Yorùbá movie industry, tó bá máa fi kà tó mẹ́rin, ọmọ mi wà nù wọn tí mo kọ́ níṣẹ́, Òkìkí Afọláyan. Tó bá ń sọ̀rọ̀ cameraman in Yorùbá movie industry, mo léèyàn níbẹ̀, Túndé Dixon. A bá ń sọ̀rọ̀ director, àwọn director míì náà tí wọ́n tún lẹ́nu ní industry wa, wọ́n pọ̀ rẹpẹtẹ. Tá bá ń sọ̀rọ̀ actor, wọ́n pọ̀ rẹpẹtẹ. Ṣé mo a lè dárúkọ wọ́n sẹ́yìn kọ́ máa ẹ mọ àwọn ọmọ ìsìn. Ẹ ṣáàjì àgbà fọlọ́run.
Ẹ mélòó wá nínú wọn ni ẹ sì ní ìbáṣepọ̀ eléyìí tó dánmọ́rán?
Gbogbo wọn la ṣe ń ṣe pọ̀. Ibi tẹ bá wà pẹ̀lú wọn gan, ẹ máa rò pọ̀ rẹ̀ ni wá.
Ọ̀rẹ́, ṣẹ́gbọ́n tó fún mú kọ́kọ́rọ́ mọ́tò yìí, sọ́mọ mọ́tò ń wà ṣá, wọn máa mọ mọ́tò ń wà ó lọ́ọ́ fi mọ́tò ẹ̀ gbá nǹkan.
Eléyìí ni ayé ẹ̀ ń ṣe èrè ni. Ìjọ ọmọlọ́lá ọlọ́run tó yìí ó mà ní pàdé eléyìí ní bíi ti bọ̀dá yìí.
Ẹni tó sì wà pẹ̀lú mi nínú kulumbi yìí, àwọn náà sì ní Dẹ̀jọ́ Túnfúlù, torí gẹ́gẹ́ bá ti ṣe mọ̀, ẹja ńlá òun náà ni ìwọ wá gbé lásìkò tá a wà yìí. Kí ni ẹ lè sọ wípé ó jẹ́ bí àfojúsùn yín, àwọn tẹ̀ tún ń wò wípé ah, mo dẹ̀ tún fẹ́ ṣe nǹkan báyìí, èmi Dẹ̀jọ́ Túnfúlù, ẹ tún máa rí mi ní another dimension, ẹ tún rí mi ní another style? Kí làwọn tẹ̀lé sọ?
Pọ̀. Ọlọ́run sọ pé mọ ẹ̀ní ẹ̀, má dàníyàn fọ́la. Ẹ jẹ́ ká filẹ̀ rẹ̀.
Bí òwe bí òwe là ń lùlù àgídìgbò, òwe pọ̀ náà ọ̀rọ̀ yìí.
Ọ̀rọ̀ kì í mì ní kún àgbà. Ọ̀rọ̀ kì í mì ní kún àgbà.
Ẹ̀yin náà, ẹ̀yin àgbà náà lẹ tún máa ń sọ wípé.
Ọ̀rẹ́ wa kan, olórin Saheed Òṣùpá, ó ní ohun tó bá fẹ́ dà lọ́la, má bẹ èèyàn sọ. So ẹ jẹ́ á filẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin àgbà náà lẹ tún máa ń sọ wípé
Torí ìjẹun àgbà ni ohun téèyàn fẹ́ dà lọ́la yẹn, èèyàn má gbé ènìyàn sọ.
Àmọ́ kẹ́ tún máa wà gbàgbé wípé ẹ̀yin àgbà náà lẹ tún máa ń sọ wípé làárọ̀ mi báyìí, òun náà ni bàtà ké lódùfẹ́.
Ohun tó ti ṣẹlẹ̀ ló ń lá àwọn èèyàn, kò ń ṣe èyí tí èèyàn ò mọ̀ bóyá ó máa ṣẹlẹ̀.
Ẹ tún yí mi lọ́wọ́.
Òótọ́ ni.
Ó yẹ wá jẹ́ ká sọ̀rọ̀ nípa ibo lẹ ti rí
inspiration.
Inspiration yín, àwọn ohun tí ẹ máa ń lò tẹ́ fi máa ń gbéra, tẹ́ fi ń jẹ́ Dẹ̀jọ́ Túnfúlù tẹ́.
Nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ nígbà náà lọ́hùn, babaláwo wà, Yínká Quadri, àrò Fatai, Bọ̀dá Fatai Adétutù, Bọ̀dá Fatai Adétutù, àwọn babaláwo pọ̀ gan-an tó ń ṣe babaláwo ńgbà yẹn. Àwọn bàbá náà wà, irú àwọn comedian náà wà, Gbódógbó Ajírébi, bàbá Magí, bàbá Lágbájá, bàbá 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 ṣá ni a máa ń lò nígbà yẹn. Ó dẹ̀ ní láti di aṣọ síkùn, ó ní láti kun ẹfun láti di arúgbó. So ní ìgbà táwa dẹ̀ bẹ̀rẹ̀ yẹn, ọmọ kan wà ní school wa, Akínbọ̀, Akínbọ̀ something, òun ló máa ń ká lòlò. So ara ẹnìkan kàn sí jẹ́ńjọ́ kan, àwọn èèyàn kàn rẹ́rìn, bí èmi ṣe tap ẹ̀ nìyẹn, òun wá náà ló bá
Ní wípé ẹni tó jẹ́ bí
so èèyàn òyìnbó tún máa ń pa lóye, wọ́n ní you cannot play a good music unless you are talented. So talent yẹn gan gbọ́dọ̀ make it unique láti yàtọ̀ sí gbogbo ohun tí ó ti wà ń tà.
Ṣòye torí tó bá ṣe báyìí, wọ́n lè lóun ṣe bí lágbájá, tó bá ṣe báyìí, wọ́n lè lóun ṣe bí tàmẹ̀dùn. So wàá wò pé á jẹ́ òkè ọ̀fọ̀ mo fẹ́ máa pa, ọ̀bá mi mo ṣe fẹ́ máa pọ̀ òyìnbó, mo fẹ́ máa fi pọ̀fọ̀. Ó ṣáà gbọ́dọ̀ jẹ́ kó yàtọ̀ sí gbogbo eléyìí tó ti pọ̀ ń gbòòrò. Nǹkan tí mo rí níbẹ̀ nípa àwọn presenter ni pé gbogbo presenter ló máa ń sọ báyìí: "Ẹ káàbọ̀ sórí ètò wa yìí, ètò tí a fẹ́ gbé gbogbo." Mo rí pé ọ̀nà ṣe fẹ́ gbà náà. Sorry o.
Àbó ṣe àbí bó wá ní ibi táwọn náà ti ń gba inspiration náà nìyẹn, àbí àfọwọ́wẹ́wọ́ ó ní ká fọwọ́ wẹwọ́, òun náà lọ́wọ́ fi mọ́.
Látàrí Gbẹ́ngà Adébóyè ni àtúrò olù ẹ̀ fẹ́ ní fẹ́ gbóṣùbà.
Ẹ ṣe máa wòran, ẹ máa sọ pé ẹ. Ẹ lọ Redeem rí ni. Ẹ lọ start ẹ, tí ò bá ṣiṣẹ́, ẹ mú mi lọ bá bìsìkẹ́ lọ pa mí. Mo mà tọ́ wèrè láyé mi o. Ọkú ká ní wèrè.
Ẹ má worry, ẹ má worry.
Ok.
Wèrè mọ́ rẹ̀.
Ok. Everybody shout hallelujah!
Nísìnyí mo fẹ́ gbé yín rin ìrìn àjò kan padà lọ sí àwọn, ṣé kí n pè ní ìgbà wáṣẹ̀.
London ni àbí Sambisa? Èmi ò lọ Sambisa o.
Ibi tá à ń lọ àlọ Sambisa, ìyìn lè gbé yín lọ Sambisa torí èmi gan ò ṣetán àti kú, ìyìn sì lè gbé yín lọ Sambisa torí olú ẹ̀ bá dé Sambisa ń sìn Sambisa ó fẹ̀ débi wípé a lè má ríra wa gan. Ẹ bọ̀, ṣùgbọ́n ibi tí ń gbé yín lọ orílẹ̀-èdè Nàìjíríà yìí náà ni, ṣùgbọ́n láwọn bíi mo fẹ́ mú yín padà lọ sí àwọn bíi ọdún bíi mélòó kan sẹ́yìn.
Years back.
Years back, years back tí mo fẹ́ mú yín padà sí, òun ni mo fẹ́ mú láti bí ọdún 1991, 90, 1990, 91, 92, 93, tí n bá ṣe mistake. Ohun tí mo sì fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ òun ni wípé ó láwọn kan tí mo mọ̀ wípé ó ṣeé ṣe kẹ́ ẹ tiẹ̀ máa bá wọn nínú eré náà ni, torí ẹjọ́ máa ń ṣeré ń gbà wọn. Mo mọ̀ pé bàbá Sùwé àwọn sì wà. Ká sọ̀rọ̀ nípa Epo Kínkín.
Ọlọ́run foríjì.
Ká sọ̀rọ̀ nípa Lúkúlúkú Bàtàsì.
Ọlọ́run foríjì.
Ǹjẹ́ ẹ tiẹ̀ lè sọ bí, torí ní gbogbo ògbà ìṣọwọ́ṣe eré Epo Kínkín ó yàtọ̀, ìṣọwọ́ṣeré Dẹ̀jọ́ Túfúlù ó yàtọ̀, ìṣọwọ́ṣeré Lúkúlúkú Bàtàsì
Awọ erin.
Ó yàtọ̀ tí bàbá Sùwé, gbogbo wọn àwọn tẹ́ jẹ́ aláwàdà ń gbọ̀n gbọ̀n gbọ̀n. Ìjà tiẹ̀ lè sọ wípé tọ́ bá tiẹ̀ wá bí pé èmi Dẹ̀jọ́ Túfúlù, ah, ta ló wò pé ó máa wọ̀ kó mú padà wá nínú àwọn wọ̀nyí, àbí ó bá ṣe ṣe kó tiẹ̀ kó wọn padà wá, ewu lẹ́lẹ́ sálẹ̀ rò pé lè mú tẹ́ nífẹ̀ẹ́ sí láti ní, ah, tó bá ṣe ṣe kó jíǹde báyìí?
Ọlọ́run ṣe mí bí Jésù.
Kẹ́kọ̀ọ́ ní kẹ́kọ̀ọ́ pàṣẹ dúkúdúkú, ọ̀yà jáde wá, àbí bàtà àbí Dẹ̀jọ́ Túfúlù, sorry, Epo Kínkín.
Ah, èrò pọ̀ o, màá fẹ́ jí gbogbo òkú tán o.
Ẹ fẹ́ jí wọn?
Sincerely, màá fẹ́ jí gbogbo òkú tán.
Torí àwọn
Màá kọ́kọ́ jí bàbá àti màmá mi. Màá jí ẹ̀gbọ́n mi. Màá lọ jí màmá màmá mi toró máa ń fún mi biscuit. Ah, gbogbo wọn náà ni màá jí.
Ẹ bá lágbára, ẹ bá jí daddy mi náà.
Kọ́lọ́n ìwọ ẹ̀kọ́ tiẹ̀ ní kọ́lọ́n pàṣẹ kíkan ní dídé nínú ipò òkú tí ó wà kí ó sì di alààyè.
Ṣúgà bá já nọ́mbà wa, àmọ́ nínú àwọn tí mo dárúkọ ẹ̀, Epo Kínkín, Lúkúlúkú Bàtàsì.
Kò sí Gbogbo wọn náà la miss. Kọ́lọ́n foríjì wọn, kọ́lọ́n tẹ́ wọn sáfẹ́fẹ́ rere ibi tí tó bá wà, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè mú wọn má délẹ̀ ìlérí, kọ́lọ́n dárí ẹ̀jì wọn. Gbogbo wọn náà ni a máa fẹ́ jí dìde torí àjọ wa náà ni. Ihun tí mo fi like lágbájá ó yàtọ̀ sí ihun tí mo fi like irú Lúkúlúkú ń sìn. Ihun tí mo fi like ẹ̀, ah, kò sí, five and six ni wá. Five and six ni wá. So ibi tí ó tiẹ̀ níjọ́ ẹ jẹ́ ń pa yín lẹ́rìn ìjọ kan.
Ó yá.
A lọ sí tọ̀ ní kí ló kọ lórí Kángo sí Èkìtì. Ṣé mo nígbà yẹn a kéré, àwọn Àbíjà náà kéré sí, wọ́n sì kéré nígbà yẹn. But Àbíjà ní champion nínú wa nígbà yẹn.
Ah.
À ń tọ̀ ni, à ń ṣe stage performance kiri.
Bàbá Àbíjà.
So girl kan wá, ó kó mi jẹ, ó like mi gan.
Irọ́ ni.
Ó wá wá mi wá.
Ẹ̀yin aráalé, ẹ̀gbọ́n tí Dẹ̀jọ́ Túnfúlù sọ pé kọ́ ẹ wọ́n ní ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́.
Má jẹ́ Ó wá wá mi wá.
Ó wá yín wá.
Ṣùgbọ́n Àbíjà ní champion láàrin wa tó ní ṣáàjù.
Ìyẹn Àbíjà.
Àbíjà wá pé ọmọ yẹn pé wá bí. Mo kàn change ojú ni. Àbíjà kan ní, Dẹjọ́, orí ẹ̀ ò pé ni. Má jẹ́ kó gbọ́, má jẹ́ kó gbọ́, má jẹ́ kó gbọ́.
Wọ́n ní ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́, ẹ mọ̀ gbọ́.
Àbíjà kan ní orí ẹ̀ ò pé ni, Túnfúlù. Èmi ń pọmọ, ìwọ náà ń pọmọ. Wá ní àwọn ọmọ yẹn ṣe fẹ́ máa lọ bàbá yìí. Lúkúlúkú kàn wojú mi níbi tó wà yọkàn ní. Mo kàn súnmọ́ Àbíjà ni, mo kàn sẹ́ńgbò ní pé ẹ lè gbọmọ lọ́ọ̀ mi, ẹ lè gbọmọ lọ́ọ̀ mi, èmi lọmọ wá wá. Ṣé mo báyìí láìka ara ó yà, mo mọ̀ pé èèyàn mi ní lúkúlúkú máa dúró tá Àbíjà bá tiẹ̀ fẹ́. So bá a ṣe láìka ara yàtọ̀tọ̀, kọ́lọ́run forí jì gbogbo wọn.
Ìyẹn pé ẹ mọ́ ń dára náà nígbà ìbá lóko eré o. Ẹ mọ̀ dára o.
Ah, kò síbi tí ṣe ò sí. Orin Saoty ni.
Orin Saoty ni.
Ó ní kò síbi tí ṣe ò sí.
Ẹ̀yin náà ẹ mọ̀ gbẹ́nu sí. Ẹ̀yin ará ilé, ẹ wò ó. Gbogbo wa la ti wú ta ti fẹ́ bẹ́ sínú kulumbi torí pé kí ni Dẹ̀jọ́ Túnfúlù náà ló tún wà níbí pẹ̀lú wa. Wọ́n ti ṣe kí ni, wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ oríṣiríṣi. Kódà cameraman mi gan ò lè di kámẹ́rà mọ́mọ́ dáadáa. Ọ̀gá mi gan, ọ̀gá káfàtà, àwọn gan ti rẹ́rìn àárín fẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Èmi gan tí mo wà níwájú kámẹ́rà yín gan bí gan, èmi gan ti rẹ́rìn. Àmọ́ ohun tẹ́ wọ́n sọ tẹ́ ní káwọn èèyàn má gbọ́. Ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, ṣé bàbá náà ni ó padà pa? Àwọn aráalé náà ni wọ́n padà yanjú.
A ní gbé dọ́dọ̀ wọn ni.
A ní gbé dọ́dọ̀ wọn ni. Ah, ẹ̀yin aráalé, àbẹ́ ẹ̀rí báyìí, àpè Dẹ̀jọ́ Túnfúlù, wọ́n jẹ́ wa. Wọ́n wá síbí arẹ́rìn, arẹ́rìn, arẹ́rìn. Mo mọ̀ pé ẹ̀yin náà rẹ́rìn lé. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan tẹ́ wá o.
Àwa náà dúpẹ́, èmi wá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó ń wò wá pé ẹ ṣé tẹ̀ ń wo Kí la rí gbọ́ live o.
Ṣúgà bá já. Ẹ jẹ́ ká tiẹ̀, kí ó tó di pé a tẹ̀ wá kó gbogbo ohun tí a parí ètò fún ti àsìkò tá a wà yìí. Ǹjẹ́ ó tún ní sinimá mi eléyìí tí lẹ́yìn DJ Jendol, eléyìí tí ó jẹ́ comedy movie, eléyìí tẹ́ ṣẹ̀ gbé jáde?
A ṣẹ̀ fẹ́ ṣe ní Nàìjíríà.
Nàìjíríà lẹ pé? Ó tán, ṣúgà já. Ẹ̀yin aráalé, wọ́n ní kẹ́ mọ́ dúró wo Nàìjíríà.
Ẹ jẹ́ nǹkan sọ bí ìran méjì nínú ẹ̀.
Ok.
Ẹnìkan wà, ẹ jẹ́ n sọ, ẹnìkan wà. Ó lọ́kadà kan, wá ra ọ̀kadà kan. Ọ̀rẹ́ ẹ̀ kan wá ní kó yá òun ní ọ̀kadà yẹn kóun máa fi ṣiṣẹ́. Ọlọ́pàá mọ́rẹ́ wọn gbọ́kadà lọ́wọ́ ẹ̀. Nígbà tóun tún ní kóun lọ béèlì ọ̀kadà kínní, wọ́n tún gbà níbi tó páàkì ẹ̀ sí, wọ́n tún ti gbé wọnú station lọ bá.
Ah ah.
So ṣùgbọ́n a ṣàṣà gbogbo ẹ̀ pọ̀ tó dẹ̀ tó ẹ máa rẹ́rìn àárín tákìtì dẹ́dẹ̀ tún máa kọ́gbọ́n.
Ẹ mú mọ́ra wọn. Nàìjíríà náà lẹ́lẹ́ pé.
Nàìjíríà ní táìtì.
Nàìjíríà lẹ pé.
Nàìjíríà ní.
Ẹ̀yin aráalé, wọ́n ní kẹ́ kú ojú lọ́nà Nàìjíríà. Nàìjíríà ni o, kọ́ ló ń ṣàánú wa. Dẹ̀jọ́ Túnfúlù, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, a pè yín tẹ́ ẹ jẹ́ wa. Nígbà tá a bá tún pè yín, mo mọ̀ pé tá a bá tún pè yín ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà sí, mo mọ̀ pé ẹ tún jẹ́ wa, ẹ dá wa lóhùn.
A dúpẹ́, a máa wá.
Àwa ń ti yín tòótọ́.
Tọ́lọ́run bá sì ní ká máa jẹun.
À, ẹ jẹun. Kò síbi tẹ́ lọ.
Tọ́lọ́run bá ní ká máa jẹun.
Ọlọ́run ó jẹ́ ká máa jẹ.
Ah, kọ́ Ọlọ́run, àwọn ọmọ bá mi bẹ̀ ẹ́ ni.
A mọ̀ bẹ́ẹ̀. À ń bẹ Ọlọ́run náà ni, a mọ̀ bẹ́ẹ̀.
Ń command Ọlọ́run.
N command Ọlọ́run, mélòó lára mi ṣá command Ọlọ́run. Ìsá command Ọlọ́run. Èmi bẹ Ọlọ́run ni, wípé Ọlọ́run jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. A mọ̀ bẹ́ẹ̀.
Now you are talking.
Yeah.
Amen.
Amen. Ẹ̀yin aráalé, ẹ wò ó, mo mọ̀ wípé ẹ gbádùn ètò àjọrò fún àsìkò eléyìí tá a wà yìí. Bó tilẹ̀ jẹ́ wípé á dàbí pé ká máa lọ, a lọ, a máa ń kọrin kan nígbà tá a wà ní, ó dàbí a máa yìí lọ, àmì lọ, àpẹ̀yìndà, ó dàbí a máa yìí lọ, àmì lọ, àpẹ̀yìndà. Bẹ́ẹ̀, bẹ́ẹ̀.
Ah, orin tá a fi bẹ̀rẹ̀ tíátà nìyẹn.
Irọ́ ni.
Láyé bọ̀dá alága ò, ṣé mo lè dìde?
Ẹ lè dìde.
Bọ̀dá alága ò, ẹ̀wẹ̀ so. Bọ̀dá alága ò, ẹ̀wẹ̀ so. Ìmọ̀ nílé ẹ̀ ò ká bá ẹ débẹ̀, alága ò dẹ̀ lówó lọ́wọ́.
Ṣúgà já.
Ọmọ ìwádìí ń tẹnu mọ́ orin, ó tún náwó sí alága.
Ó tán.
Alága náà bá dìde pé, ẹ̀yin ẹgbẹ́ mi ò, ẹ̀wẹ̀ so. Ẹ̀yin ẹgbẹ́ mi ò, ẹ̀wẹ̀ so. Owó tó wà lápò mi ọ̀hún ni mo ti kó wá. Ẹni màá nánú ẹ̀, ó yá ká lọ sọ́run.
Irọ́ ni o, ẹ̀mí ẹ̀kẹ́.
Kí gbogbo wa tó lajú, gbogbo èrò party ti tán.
Ta ni ó náwó ọ̀rọ̀ ọ̀run? Ọlọ́run má jẹ́ àríbi. Owó ayé gan ṣáà tí ì ná tán. Àwọn àní owó ẹni owó tó kó wá látọ̀run. Ọlọ́run má jẹ́ àríbi.
Kò tiẹ̀ ní kọ́ ná láyè, ó lẹ́ni tó máa ná nú ẹ̀.
Kó tún kọjá sọ́n náwó lọ́rùn ni.
Kò yé mi fún bàbá mi.
Ẹ ṣẹ̀ mọ́ wá pálásì. Ẹ ti gbàgbé bẹ́ẹ̀ náà kọ́ là ń kó egbò òkúté jò ní tá à ń fi sára búrẹ́dì. Ẹ fẹ́ lè mú jẹ ká ní mi sọ pé egbò òkúté wà. Ẹ lè tọrọ wọn ṣe lọ́wọ́ ẹ tó bá ṣẹ̀wọ̀n lọ́wọ́.
Ó ń fọ́ gún mi ní mú.
Ìwọ sì gbé mu síbẹ̀.
Lẹ́yìn ò lè dá sí.